A kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo alára wa, gbogbo ọkàn tí ń láǹfààní àti máa wo ètò Gbàgede Ìlú níkànnì Kaftan Television Yorùbá tá a ti ń ṣe àfojúsùn ayé tó ra wà. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lábẹ́ ọ̀run, mo kí yín pé ẹ kú kalẹ̀ látẹ̀ nǹkan látìgbà tí ètò yìí tó ti bẹ̀rẹ̀. Ẹ wò ó, ẹ má bínú, ẹ mọ̀ pé ìdálò níṣèlú, bí egúngún ti ń gbowó òdebè kan ni àwọn atọ́kùn náà ń gba ti ibòmíì, àbí àwọn agbèrò ló sì ń gba àwọn ti ibì míì. Ó tilẹ̀ jẹ́ pé wọ́n sọ pé àwọn agbésùmọ̀mí gba tàwọn ibì kan tí ò ṣeé sọ jáde. Ìdálò níṣèlú, bí mo ti wí lórí ètò yìí, àtẹ̀jíṣẹ́ nìkan ni a lè gbà, a lè gbà pé ẹ mọ̀ pé bá a ti bẹ̀rẹ̀ ètò látẹ̀ǹkan lẹ ti ń pè, àwọn mọ̀ gbogbo ibi ìpè bó ti ń wọlé, gbogbo rẹ̀ là ń rí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ fẹ́ bá mi sọ̀rọ̀ ní ọlọ́kan òjọ̀kan, ẹ jẹ́ kí n sọ̀kalẹ̀ kúrò lórí ètò yìí. Tí n bá ti wá sọ̀kalẹ̀, ẹ lè pè mí kájọ sọ̀rọ̀ bá ti máa ń ṣe. Ojú òní tiwa, àjọṣepọ̀ tí mẹ́ láàrin wa kò ní bàjẹ́ lọ́lọ́ Ọlọ́run. Abala ọ̀rọ̀ tó kàn yín aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n ẹni àwà yìí, kókó tá a sì fẹ́ pẹ̀kẹ́lù lónìí, ó kàn mí, ó kàn yín, ó kàn gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tí ń bẹ nílẹ̀ yìí àtàwọn tí ń bẹ lórílẹ̀-èdè ibòmíì. Ṣùgbọ́n kí n má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pa ọ̀pọ̀lọ́, ẹ jẹ́ kí n máa kí àwọn àlejò mi káàbọ̀ sílé agbára ẹ̀ lónìí. Ọ̀gbẹ́ni Sam Ọlọ́runfẹ́mi, àlejò pàtàkì tí mo gbà lórí ètò lónìí, mo kí yín, àlejò wa, káàbọ̀ sórí ètò Gbàgede Ìlú o.
Bàbá JP, ẹ ṣé o.
Ẹ bá ń kí gbogbo ará ilé tí ń wòran ètò yìí.
A kí gbogbo ara lé o, àní ṣe àlàáfíà lẹ́wà o. Báwo ni Nàìjíríà ṣe palliative ṣó ti dọ́dọ̀ yín ṣáà lé?
Nígbà tó ń béèrè pé iṣẹ́ palliative ti dọ́dọ̀ wa, àwọn náà ká bẹ́ẹ̀ tó ti dọ́dọ̀ ẹ̀yin náà.
Àṣírí tí láti ìjọba náà ni o.
Ẹ dá ẹ káàbọ̀, ojú òde tí yìí o.
Ẹ ṣé Bàbá JP.
Ẹnì kejì ní Honourable Olúwaṣíjìbòmí Akíndé Òṣè, àlejò wa, mo kí yẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Ẹ ṣé o, Bàbá JP.
Ẹ kú dédé wòye o.
Ẹ̀yin aráalé, a kí yín o. Ẹ rí àwọn senators wa tí wọ́n ti fún yín tí ẹ send account.
Rárá o, wọ́n ti sọ pé prayer point ni o.
Wọ́n ní 8,000 ní tí.
Rárá, ẹsẹ̀ ti gbà pé wọ́n ní kì í ṣòwò, wọ́n ní prayer point ni.
Wọ́n ti ẹ̀sán dá mẹ́wàá.
Àṣé wọ́n tún mọ̀ ń sàdámẹ́wàá prayer point ni.
Àjẹ́ kan sàn dá mẹ́wàá.
Gbogbo ẹ̀yin èèyàn gidi tá a jọ ń ṣètò ọ̀hún, ojú òní wa tì lọ́la Ọlọ́run. Àwọn àpèníjà orílẹ̀-èdè Nàìjíríà àtàjàgà ECOWAS ẹni afẹ́ pẹ̀kẹ́lù lónìí, àwọn àpèníjà orílẹ̀-èdè Nàìjíríà àti bí ECOWAS tí ó ti ń gbé ìgbésẹ̀ lórí orílẹ̀-èdè Niger, àbí kókó tá a fẹ́ pẹ̀kẹ́lù lónìí nù. Awuyewuye gòde kan ní lórílẹ̀-èdè Nàìjíríà nítorí àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Niger, bí àwọn ológun bí wọ́n ti já ìjọba gbà lórílẹ̀‐èdè Niger. Kí sì ṣe Niger nìkan ṣoṣo ni wọ́n ti já ìjọba gbà, wọ́n ti já ti Burkina Faso gbà, wọ́n ti já ti Guinea, wọ́n ti já ti Mali àti àwọn orílẹ̀‐èdè kọ̀ọ̀kan nílẹ̀ aláwọ̀ dúdú ní ìhà ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ Niger tí ó tún jẹjú níbi ọ̀sẹ̀ bíi méjì mẹ́ta sẹ́yìn, tí àwọn ọmọ ogun tí wọ́n ń já ìjọba òun gbà, àjọ ECOWAS gbé ìgbésẹ̀ tó sì ṣe pé ààrẹ orílẹ̀-èdè yìí ní alága àjọ ECOWAS, ó gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí aṣáájú láti kó ogun lọ ká àwọn ọlọ̀tẹ̀ tó gbàjọba ilẹ̀ Niger mọ́lé. Ṣùgbọ́n ariwo sọ láwọn agbègbè kan lórílẹ̀-èdè Nàìjíríà, ó fẹ́rẹ̀ jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí ń bẹ nílẹ̀ àti lókè òkun àtàwọn ọ̀tọ̀kùlú láwùjọ ilẹ̀ yìí ni wọn ò fọwọ́ sí kí ààrẹ kó kógun lọ sí orílẹ̀-èdè Niger láti lọ bá wọn ọlọ̀tẹ̀ wọn, láti lọ bá wọn jà. Tó sọ wípé ogun ò rí bí iyán, ogun ò rí bí ọkà, ìbọn ní ìbẹ̀rẹ̀ ogun là mọ̀, kò sẹ́ni tó mọ ibi tí ogun yóò parí sí. Kódà ààrẹ orílẹ̀-èdè yìí ó kọ̀wé sílé ìgbìmọ̀ asòfin àgbà lájẹ́ kan kọ́ ọmọ ogun fóun, tí ilé ìgbìmọ̀ asòfin gbọ́rùn légi pé ọ̀rọ̀ ogun kọ́, pé ká yin fi egungun òtòlò ká fi yanjú ọ̀rọ̀ ọ̀hún. Àwọn kan tiẹ̀ tó ń sọ wípé àjàgà Ìpèníjà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà gan tó Nàìjíríà lẹ́rù, pé kò yẹ kí Nàìjíríà tún di ẹrù ECOWAS, kò tún dì mọ́. Ebi ń paráàlú, ìyà ń jẹ àwọn èèyàn láwùjọ, nǹkan ò rọgbọ, pé a bọ́kùnú wàhálà cashless policy, àtúnwọnú subsidy removal, àtúnwọnú rẹ̀ lọ, pé ìpọ́njú ń gorí ìpọ́njú, ìyà ń gorí ìyà, pé kò yẹ kọ́rọ̀ Nìjẹ̀ kó wá ta kókó omi sétí aṣọ orílẹ̀-èdè Nàìjíríà àti onírúurú ń tí àwọn èèyàn tí wọ́n ń sọ káàkiri. Láṣẹ tí ká tiẹ̀ pé àwọn lámì ìtọ́ni láàrin ìlú kan tiẹ̀ wá bá wa pè kẹ́lù ẹ̀ń tá a sì mọ̀ pé ẹ̀yin èèyàn gidi tí ẹ wà nulẹ̀ náà, ọ̀rọ̀ yìí ó ta kókó omi sétí aṣọ ẹ̀yìn náà. Kódà lẹ́jẹ̀ ń bẹ̀rẹ̀ báyìí, Ọ̀gbẹ́ni Sam.
Bàbá JP.
Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ojú wo lẹ́yìn fi hò ó pẹ̀lú bí gbogbo nǹkan ti ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn àpèníjà orílẹ̀‐èdè yìí àti àjàgà ECOWAS?
Ẹ ṣe àtọkùn. Tá bá wò láti ìwé ìtàn, ẹ rí i pé bàbá Ọbásanjọ́ náà gbà tán jẹ́ ààrẹ náà, wọ́n jẹ́ chairman ECOWAS. Bàbá tó kúrò mẹ́ẹ̀ náà, Muhammadu Buhari náà, àwọn náà jẹ́ chairman ECOWAS. Bọ́lá náà Tinubu ààrẹ wa, àwọn náà tún jẹ́ chairman ECOWAS.
Léraléra.
Léraléra. Tẹ́ bá wo Nàìjíríà dipò kan tí ó lágbára mú ní West Africa ní ECOWAS. So ní tẹ̀lé pé àwọn ààrẹ wa tó ti lọ tẹ́lẹ̀ rí pé àwọn náà ti di ipò chairman mú alága ní ilẹ̀ ECOWAS. Now, tẹ́ bá wo tó ṣẹlẹ̀ ní Niger Republic, àwọn náà ó ti bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà ní àwọn gbà pé ní ọdún 1966 o, àwọn pé àwọn ìjọba àwọn ológun náà lágbàjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn eléyìí tó ṣẹlẹ̀ ní 1983 nígbà tá a parí ìbò tán tí Ṣàgàrí tó wọlé.
Tó wọlé.
Àmọ́ ààrẹ tó kúrò
Tí Buhari ìjọba Buhari gbàjọba lọ́wọ́ rẹ̀.
Ìyẹn náà gbàjọba. Ààrẹ ti Babangida o, ààrẹ ti Abacha gbàjọba lọ́wọ́ Ernest Shonekan So kì í yé pé ó dàjòjì sí wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ó dàbẹ́ ni pé ní ìhà tiwa níbí, ó dàbẹ́ ni pé democracy tí ó ti fẹsẹ̀ múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Abacha. tó sáyé báṣabàṣa.
Tá a bá wò látọdún 1999 tó jẹ́ First Republic di ṣe àṣẹ wáyé, ńgbà tí ọ̀gá àjọ ológun ìyẹn tí Ọlágbájá tó ń sọ̀rọ̀ ní ẹnìjọ́ mẹ́ta yìí, ó tún fi ìdánilójú lílẹ̀ pé àwọn ọmọ ológun Nàìjíríà pé wọn ò ní lérò pé láti gba ìjọba mọ́ ní ìṣèjọba alágbádá tó orílẹ̀-èdè Nàìjíríà.
Alágbádá.
Now, tẹ́ bá wo nǹkan tí ó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Niger Republic, ẹ rí i pé kò ṣàjòjì ní Niger Republic, especially ṣe rí ọ̀rọ̀ pé àwọn ológun gbàjọba, ó wọ́pọ̀ nílẹ̀ Áfíríkà. Ìbéèrè tó yẹ ká béèrè ni pé kí ni ìdí ṣe pé èní ọ̀la ṣebí a máa tó ṣẹlẹ̀ ní Burundi náà, a máa ti di Gambia nígbà tí Buhari wà mẹ́, Yahya Jammeh nígbà tó wà mẹ́ nígbà yẹn, gbogbo wọn. Ìbéèrè náà máa béèrè pé kí ni tó yẹ pé àwọn ológun wọ́n ṣe ń gbàjọba ní orílẹ̀-èdè adúláwọ̀, orílẹ̀-èdè Áfíríkà náà? Tí ẹ bá wò ó, dàbẹ̀ ni pé àwọn apá abìkan lórílẹ̀-èdè Áfíríkà, ẹ rí i pé ìgbà míì táwọn kan bá gbọ́ pé adarí kan wà ní orílẹ̀-èdè níbi kan, ó ti lọ ọdún 10, ọdún 7, máa bẹ̀rẹ̀ pé ṣé kò sí ìṣèjú, ṣé kò sí constitution, ìwé òfin ní orílẹ̀-èdè àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní Áfíríkà? Mo rántí di Pierre Nkurunziza ńgbà yẹn ní orílẹ̀-èdè Burundi ńgbà yẹn, ó sì jọba ọdún 10, ọdún mo wá bèrè pé ṣé kò tiẹ̀ sí constitution tó restrict wọn pé ókè o, gẹ́gẹ́ bí ààrẹ bíi tiwa ní, gẹ́gẹ́ bí ààrẹ o, ọdún 8 o, ó tó. So
Ọdún 13 ni Gbagbo lò lórílẹ̀‐èdè tiẹ̀.
So gbogbo wọ̀nyí, ó dàbẹ̀ ni pé kò kọ ìhà tó dáa sí àwọn ọmọ orílẹ̀-èdè. Táwọn ọmọ orílẹ̀-èdè bá wò pé ṣebí Nàìjíríà wà ń bẹ̀, ṣebí South Africa wà ń bẹ̀, ṣebí Ghana wà ń bẹ̀, pé àwọn ààrẹ wọn, wọ́n ní ọdún tán lò lórí àléfà, tán bá ti lò tán, wọ́n gbọ́dọ̀ kúrò ń bẹ̀ kí àwọn míì kí ó wọlé. Náà tẹ́ bá wo ti Nìjẹ́ yìí, ẹ rí i pé ó fẹ́ dàbẹ̀ ni pé àwọn ọmọ ará ìlú tó pọ̀ jù wọ́n fẹ́ support ìjọba ológun tó wà níjẹ́ o. Náà kí ló wà nídìí? Ó dàbẹ̀ ni pé àwọn ìjọba alágbádá tó wà ń bẹ̀, bóyá ó pé bí ìṣọmọ Nìjẹ́, bóyá wọn ò ṣe nǹkan tí àwọn ará ìlú ń fẹ́, táwọn ará ìlú pariwo pé òkè ìjọba tẹ́ ẹ ṣe yìí o, kò tẹ́ wa lọ́rùn kínní kan o. Bí tí ológun bá gbàjọba, Bàbá JP, tí àwọn tó pọ̀jù lára ìlú tó bá ń support àwọn ológun yẹn, ẹ jẹ́ ká wò dáadáa o, ẹ jẹ́ ká wò dáadáa. Now, tí ẹ bá wo tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger, kò sígbà tí ààrẹ wa ò ní dá sí, torí òun ni chairman ní ECOWAS, tí Niger dẹ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè tí ó pẹ̀lú àwọn ECOWAS gẹ́gẹ́ bí alága, a ò lè ní kí ó jòkó ọ̀dọ́ àwa náà ní tiwa tá à ń rán o.
ECOWAS.
Ọ̀rọ̀ tí àwọn NSC ṣì wà ń bẹ̀ o, àwọn resident doctor náà ṣì wà ń bẹ̀ o.
ASUU náà ṣì wà ń bẹ̀ o, palliative ṣì wà ń bẹ̀ o, ẹ̀rọ epo tó lọ́ọ̀kẹ́ náà ṣì wà ń bẹ̀ o, àná tí bá ti wá fáwọn àti constitute cabinet o.
A sì ní ná.
A sì ní náà o. So tí wọ́n náà ṣì wà. So ààrẹ wa ò lè sọ pé òun á fọwọ́ sẹ́yìn kúrò ní ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger, torí pé chairman ECOWAS ni. Tẹ́ bá wọn ìpàdé tó ń ṣe lẹ́nu ọjọ́ 3 ni pé orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe, in fact tàwọn ológun náà, tàwọn ọmọ ológun tó ń ṣe ẹni pé orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe. Nígbà tí wọ́n á resolve pé òkè o, kí wọ́n lọ kó ogun ja Niger Republic o. Now tí ẹ bá wo, mo ń wo àwọn statistics kan gbà kan, tẹ́ bá wo àwọn fighter jet o, warship o, àwọn number of training of armies o, àníjú Niger Republic lọ. Ṣùgbọ́n tẹ́ bá, in fact, mo wo nǹkan ní ọjọ́ 3, ó yà mí lẹ́nu. Mi ò mọ̀ wípé Niger Republic pé landmass wọ́n ju tó orílẹ̀-èdè Nàìjíríà. Tiwa lórílẹ̀-èdè Nàìjíríà is about 923,000 kilometre square. Tí Niger Republic àbátọ́kù, 1.2 million kilometre square ni o. So wọ́n nílẹ̀ tó fẹ̀ jù wá. Ṣùgbọ́n ohun tí ṣe rí nígbà tí wọ́n kọ́ parí, ṣe mọ̀ pé wọ́n tuntun ṣe ìpàdé mi bá àwọn ECOWAS ọ̀sẹ̀ kan tí wọ́n fún ti tó wà ní Niger Republic ni pé wọ́n fẹ́ kógun lọ bẹ̀. Ní ìwòye tèmi, èmi ò rí pé kí gógun lọ jà wọ́n pé ìyẹn ni ó kàn wá kù lórílẹ̀‐èdè Nàìjíríà o. À ń kádúpẹ́ fún ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n sọ pé kí wọ́n withdraw, torí pé constitution is very clear. Tí ààrẹ bá fẹ́ kó ọmọ ogun wa jáde, èní kọ́ láti ààrẹ bàtà pé àti lọ ṣe Ní ECOMOG ní Liberia, gbogbo ẹ̀rí.
Àti jagun ECOMOG.
Ṣùgbọ́n ohun tí ìwé sọ ni pé ẹ gbúdọ̀ gba àṣẹ lọ́wọ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà. Now ká dúpẹ́ fún àwọn Senate pé wọ́n try àti withdraw support pé ká mọ̀ kógun lọ, torí pé tá bá kógun lọ, atọ́kùn, ó ṣeé ṣe kó ba àwọn ìlú kan lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá táwọn lókè ọya tí wọ́n súnmọ́ Niger Republic. Àwọn ọmọ kan tó ń ṣẹlẹ̀ láàrin Russia àti Ukraine náà pé in fact nígbà kan a gbọ́ pé nílẹ̀ Ukraine, a gbọ́ rí pé àwọn àdó olóró tó ń ba hospitals, àwọn tó yẹ pé kò ogun ọkàn wọn o, ṣùgbọ́n ogun yẹn ó bá wọn níbẹ̀. Now ohun tí mo then wàhálà dẹ́ tó wà báyìí o. Wàhálà kí ló wà ní pé Bazoum fúnra ẹ̀ ó ti kọ̀wé fi ṣẹlẹ̀ o.
Ìyẹn ààrẹ tán lé kúrò ní ó sọ pé kò ṣe mọ́.
Ààrẹ tán gbé kúrò. So Ó sọ pé òun ṣe mọ́. So ó dàbẹ̀ ni pé ọ̀rọ̀ yẹn ti wá fẹ́ di ọba ní iṣẹ́
Odò ọba kún.
Odò ọba kún.
Iṣẹ́ ọba ò ṣe é kọ̀.
Torí pé ẹni tá a fẹ́ jà fún báyìí, òun náà ó ti kọ̀wé, ó ti fi ṣẹlẹ̀. So wàhálà díẹ̀ wà lọ́rùn ECOWAS báyìí o, torí tẹ́lẹ̀ ni pé kí wọ́n lé ọmọ ogun tó wà ń bẹ̀, kí a rìsọ̀ Bazoum padà síbẹ̀. Now ńgbà tí ẹni tá a fẹ́ torí tiẹ̀ jà báyìí tó ti kọ̀wé fi ṣẹlẹ̀, ìbéèrè wá ni pé ibo ni ECOWAS, ibo ló ń lọ báyìí? Ṣèbí láìpẹ́ yìí ni former emir ní Kaduna, ní Kano, Ó lọ bẹ̀, ó náà lọ bá bàbá jagunjagun yìí, ó lọ bá ṣe ìpàdé, ó ti padà wá, ó ti wá fún ààrẹ ní report.
Sanusi.
So àti mọ report tó wá fi bí àárẹ̀ àwọn àbùsàlá bàbá kàdán tán lọ bẹ̀ again. So wàhálà tó wà lẹ́nu ECOWAS ni pé ẹni tá a fẹ́ torí ẹ̀ gan jà báyìí, ó lóun ti kọ̀wé.
Ó lóun ò jà mọ́.
In fact, ó lóun ti ẹ̀ ṣe ààrẹ nìjẹ́ má. So àwọn ọmọ ibi tí ECOWAS báyìí, àwọn ọmọ ìgbésẹ̀ tó kùn tá máa gbé. Ṣùgbọ́n ní ìwòye tèmi pé sẹ́rí atọ́kùn, bí a fẹ́ bí a kọ̀, ọ̀rọ̀ pé ológun ń gbàjọba yẹn, ó yẹ kó ti di àfìsẹ́yìn tí eégún fi sọ ní orílẹ̀-èdè ní ìpínlẹ̀ adúláwọ̀.
Ọ̀dà, ẹ jẹ́ kí n béèrè báyìí, ẹ jẹ́ kí n béèrè báyìí, àlejò wa. Yorùbá sọ wípé bí ìṣẹ̀lẹ̀ ò bá ṣẹ̀, ìṣẹ́ kì í ṣẹ́. Ẹni tó dìkúkù báyìí kò lè dìkúkù lójú lásán o. Bí nǹkan ò bá sínú kúkù tó dín o, á jẹ́ kó fẹ́ fi jà ni, bí wọ́n fẹ́ fi kan ẹ̀ṣẹ́. Àwọn ológun tí wọ́n ń dìde, tí wọ́n ń gba ìjọba láwọn orílẹ̀-èdè Áfíríkà, ṣe rò pé kìí ṣe, ṣe rò pé ìdí tí wọ́n fi ń gba ìjọba, ṣe rò pé ìdí òun náà kò ṣeé kíyèsí ni? Bí àpẹẹrẹ, àwọn ọmọ orílẹ̀-èdè Niger, wọ́n ní gbogbo ohun ọrọ̀ ajé wọn, gbogbo àlùmọ́ọ́nì wọn tó yẹ ká máa fi Ṣọlá tí Elédùà tó fún wọn, tó yẹ kán sinmi lé, kán máa jẹ́ èèyàn lágbàáyé, wípé àwọn olóṣèlú, àwọn ló fi ń ṣara rìndìn pẹ̀lú orílẹ̀-èdè France. Uranium tí wọ́n fi ń sọ pé wọ́n fi ń tanná, àwọn òkúta iyebíye tí wọ́n fi ń tanná ní France, wọ́n ní 70% rẹ̀, ìdá 70 rẹ̀, wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń kó o. Pàtàwọn àlùmọ́ọ́nì tí ń kó nílẹ̀ Nàìjíríà, pé ìyà ń jẹ àwọn ọmọ onílẹ̀, àwọn orílẹ̀-èdè aláwọ̀ funfun wọ́n fi ń ṣara rìn dín. Ṣé rò pé èyí ò tó fún aráàlú láti bínú ni?
Ṣe rí
Ṣé rò pé ìyà tán sọ pé ń jẹ àwọn, ṣé rò pé kò tó Fún àwọn ológun láti gbàjọba ni.
Ṣé atọ́kùn, mọ́ sọ lẹ́kọ̀ọ́ nígbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé ohun tó ti mú àwọn about bíi 90 something percent ará ìlú tán ti ń support àwọn ológun tó
Torí nígbà táwọn ológun gbàjọba, táwọn aráàlú bẹ̀rẹ̀ sí ní yọ̀ ni, wọ́n fọ́ sí gbòòrò òun tó bẹ̀rẹ̀ sí jubilate ni.
Pẹ́ẹ́ni pé Pé ó yẹ ká wò dáadáa o, ó yẹ kí ECOWAS kó jókòó kó wò dáadáa, kó má sọ wípé torí pé àwọn ológun wọ́n ti gbàjọba lọ́wọ́ àwọn alágbádá pé ogun ló kàn. Lóòótọ́, a ò support bí a fẹ́, bí a kò sí bí a ṣe lè ṣe. Ìjọba alágbádá ó sì dáa ju ìjọba ológun, kò sí bí a ṣe lè sọ. Ní ìwòye tèmi ní ẹ̀mí sì gbàgbọ́ nípa ìjọba alágbádá o. Sọ pé mo sọ lẹ́kan pé ohun tó ti lè mú àwọn ará ìlú, atọ́kùn, tán lè máa yọ̀, tán lọ jòkó sí stadium, tán polongo pé k'anybody máa wá o, pé kí wọ́n fún wọn lẹ̀ o.
Tán lè máa yọ̀. Wọ́n tún mú embassy France tó tún fi náà sún.
So ó yẹ kí ECOWAS wọ́n kíyèsí ohun tí ó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn pé iṣẹ́ òun kì í iṣẹ́ òun déédéé ṣe o. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ tó ń fi gba ìjọba, táwọn ológun fi gba ìjọba. Ṣebí ńgbà tó ń gbàjọba tán, mo rí tán ńgbà tí ológun yẹn tó ń sọ̀rọ̀ pé minister for finance wọn, pé owó tó kó jẹ, pé kó Pé wọ́n fún ní bí i 24 àbí 40 something, pé kó wá dá owó yẹn, pé kó wá sọ bí ó ṣe ná owó yẹn.
Owó olùkọ́ wá ṣírò.
So ó tá bá ní Yes, ó túmọ̀ sí pé tá bá ní ká wo, atọ́kùn, ó túmọ̀ sí pé ìṣèjọba ara ẹ̀ Bazoum gbà yọ pé kò tẹ́ àwọn ará ìlú lọ́rùn débi kan tó rò pé ìyà yìí ti ń pọ̀ jù.
Tí ìlú sì ń sunkún.
Wọ́n dẹ̀ mọ̀ wípé ọ̀nà tó ti gbà ni pé kí wọ́n mú àwọn jagunjagun, kí wọ́n wá, kí wọ́n gba ìjọba náà. Ṣùgbọ́n níwòye tèmi, èmi sì rí i pé ó yẹ kí á jókòó, kí á tún wò ó ní ọ̀nà bí báwo, ní ọ̀nà ni pé ohun tó ti lè mú àwọn ológun ṣe rí níwòye tèmi pé à ń kógun lọ́bẹ̀, peace keeping ló yẹ kí a máa ṣe o.
Ètò àlàáfíà.
Ló yẹ kí a máa ṣe o. Ṣe rí tí a bá kógun lọ́bẹ̀, wọ́n gbàgbé pé ẹni tó gbàjọba ní Burkina Faso ó ti support ẹni tó wà ní Niger o. Àwọn tó lógun tó gbàjọba ní Mali, wọ́n support Niger o.
Àwọn Guinea.
A dẹ̀ ń gbọ́ fìrìfìrì pé Russia president, pé ó ṣeé ṣe kó ní alliance pẹ̀lú ẹni tó gba ìjọba ìpínlẹ̀ Niger o.
Torí bí wọ́n ní bí wọ́n ti ń fa Wọ́n ní bí wọ́n ti ń fa flag France yá Niger náà, rí flag Russia mọ́lẹ̀.
Tẹ́ bá dẹ̀ wo Russia, Russia pẹ̀lú one of the power military in the whole world yìí o. After United States, Russia lè máa mú o. A dẹ̀ mọ ìdojúkọ tí Russia tó ń gbé kan orílẹ̀-èdè kìnnìkìnnì lọ nítorí àgbò orílẹ̀-èdè
Ṣe
Ukraine.
Ukraine lọ́wọ́ báyìí o. Now, tẹ́ bá wo ọmọ tí mo sọ yìí, tó bá ti lè ní alliance pẹ̀lú Niger Republic, ó ṣeé ṣe tí ECOWAS bá kógun lọ bẹ̀ pé ohun tí a ò rò, ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ o.
Ọ̀dà.
Torí mò ń gbọ́ professor kan ní amóhùnmáwòrán tó sọ wípé tí a bá kógun lọ bẹ̀, tí ọ̀gá ológun bá lọ kú ńkọ́, pé ó ṣeé ṣe kí wàhálà tá a rò kí ó tún ṣẹlẹ̀ o. Pé níwòye tó ní pé kí ECOWAS jókòó, kó wo bọ́n ṣe máa ṣe peaceful transition of government. Now, wọ́n lè sọ fún ọ̀gá ológun pé òkè o, tó bá mọ̀ wípé wọn náà o fẹ́ di ààrẹ, ó ṣe bọ́ agbádálẹ̀, Kàkílẹ̀, kí wọn náà lọ join ní ẹgbẹ́ òṣèlú kan, Kó sì gbapò tí káwá dìbò sọ́wọ́ táwọn ará ìlú tí àwọn gbogbo wọn tó ará ìlú tó pé ó ti gbàjọba yìí o, tá bá wá ìdìbò fún ẹ o, then wàá padà wá ṣe ìjọba, kò wá ní jẹ́ ìjọba ológun, á wá jẹ́ ìjọba àlágbá.
Kàkílẹ̀. Òṣèlú. Kó sì gbápò tí.
So ohun tó yẹ kí ECOWAS, ìlànà kó yẹ kó wọ́n máa tọ̀ nìyẹn o. Nítorí pé mo sọ yẹ kan pé tí a bá lọ pẹ̀lú ogun, kí a wo Katsina o, kí a wo Kebbi State o, kí a wo Sokoto o, kí a wo àwọn Jigawa o, kí a wo àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan, àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí ó súnmọ́ Niger Republic.
nílẹ̀ Nàìjíríà
So níwòye tèmi, ọ̀rọ̀ pé àkógun lọ bẹ̀ kọ́ ló kàn o. Peace meeting, ìpàdé àlàáfíà ló yẹ kí a máa bá ológun tí ó wà ń bẹ̀, kí a máa bá sọ.
Ẹ ṣeun, àlejò. Ẹ ṣe, ojú òní tí yín, àlejò mi. Àjẹ́ ká wá padà sórílẹ̀-èdè Nàìjíríà báyìí. Honourable Olúwaṣíjìbòmí Akíndé Òṣè, ká padà wálé.
Ẹ ṣé.
Wọ́n ní tèmi tómi lẹ́rù mọ́dẹ̀kun. Nígbà tí ECOWAS ó gbé ìgbésẹ̀ àti fìyà jẹ àwọn ológun Niger, iná tí Nàìjíríà tó fún Niger, wọ́n gé e, wọ́n ju Niger sókùnkùn. Ìròyìn sì gbé jáde wípé ó níye gbèsè iná tí Niger tó jẹ orílẹ̀-èdè Nàìjíríà tí ò tí ì sanwó rẹ̀. Tí n bá ní ṣe àṣìṣe, gbèsè ń ti ń lé ní $5 million gẹ́gẹ́ bí tí ìwé ìròyìn gbé jáde. Àtàwọn orílẹ̀-èdè míì tí ó jẹ Nàìjíríà lówó ná tí wọn ò tí ì san. Ṣùgbọ́n Nàìjíríà ó lágbára débi wípé ó ń fòun orílẹ̀-èdè míì níná, tí Nàìjíríà sì wà lókùnkùn biribiri tá à níná. Ẹni tó jẹ́ alákòóso iléeṣẹ́ BEDC, àjọṣepàdé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, regional head wọn l'Ondo, àjọṣepàdé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Nínú ìpàdé òun, ó ní mẹ́gáwàtì iná tó yẹ ká ní lórílẹ̀‐èdè Nàìjíríà yẹ kó tó bí 100,000, bíi 4,000 àbí kinní kan ló sọ pé a ní, pé nínú rẹ̀ pé 9% péré náà fún iléeṣẹ́ BEDC, pé iléeṣẹ́ BEDC ṣàkóso ìpínlẹ̀ bíi mẹ́ta sí mẹ́rin, pé 9% iná mọ́nẹ́jì tí ń lò, pé ó yẹ kí mẹ́gáwàtì iná orílẹ̀-èdè Nàìjíríà kó tó bí 100,000. Nàìjíríà tí ò lè níná, ìjọba Nàìjíríà tí ò lè fún àwa tá a jẹ́ ọmọ orílẹ̀-èdè rẹ̀, kó fún wa níná ká lè ná fún 24 hours. A rí àwọn ìletò láti bí 20 ọdún tí wọ́n gbóòórùn náà rí lórílẹ̀-èdè Nàìjíríà. Nàìjíríà sì lágbára tó ń pín iná, tó ń ta iná fún orílẹ̀-èdè míì. Nígbà tí wàhálà ìdìtẹ̀gbàjọba dé Nìjẹ̀, Nàìjíríà lọ́ọ́ gé iná Nìjẹ̀. Wọ́n wò pé pẹ̀lú àwọn ìpèníjà tí à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kí ló fà á tí Nàìjíríà fi ní iná láti fún àwọn orílẹ̀‐èdè míì tí wọn ò sì sanwó rẹ̀, tí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ta sì wà ní òkun tí ìyà sì ń jẹ wá nítorí iná? Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ló ti dà wó. Àwọn iléeṣẹ́ ìjọba tán ti parẹ́. Àwọn iléeṣẹ́ aládàáni tán ti kẹ́rù lọ. Àwọn Dunlop, Michelin àtàwọn oríṣiríṣi àwọn iléeṣẹ́ tó jẹ́ pé nítorí iná ẹ̀lẹ́ńtíríkì ó ti kú ní Nàìjíríà, tí ó sì wá ń pọ̀ sí, ìyà àti ìṣẹ́ tó wá ń pọ̀ sí. Nígbà kan, iléeṣẹ́ Twitter, wọ́n ní wọ́n ń gbé ẹ̀kọ́ táwọn bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nítorí ètò ààbò àti òkùnkùn biribiri àìsí náà yìí, wọ́n gbé lọ sórílẹ̀‐èdè ibòmíì. Bóun ní Nàìjíríà ṣe lágbára láti máa fún àwọn orílẹ̀‐èdè míì níná, ṣùgbọ́n tí ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà tí ò lè fún wa níná tó tó wa tí yóò jẹ́ ká ṣeré ní Nàìjíríà?
Ẹ ṣe. Ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ náà gbèrò gidi. Àánú dẹ̀ ń ṣe mí nítorí pé àwọn tí ó ń darí wa, wọn á lóòótọ́ fún pẹ̀lú àwa ọmọ Nàìjíríà. Ọ̀rẹ́ mi Sam sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ní Niger Republic, pé àwọn èèyàn tú síta, wọ́n bẹ̀rẹ̀ sí yọ̀ ńgbà tí àwọn
Ológun gbàjọba.
Ológun gbàjọba. Ìyà ló fà á, ìyà táwọn tó wà níjọba fi jẹ wọ́n ni. Ẹ jẹ́ ń sọ fún yín, bá a wí àkú, bá a dẹ̀ wí, kí ló máa ṣe?
Ọ̀run là ń lọ.
Ọ̀run là ń lọ. Ẹ gbọ́, ẹ̀yin olórí wa, kò sí tí ò lè ṣẹlẹ̀ o. Tíyà bá kan àwọn èèyàn lójúgun, wọ́n á bẹ́ síta. Ẹ wo àwọn ọmọ Ísírẹ́lì nínú ìwé ìtàn, wọ́n wà ní ilẹ̀ Egypt. Fáráò fìyà jẹ wọ́n títí. Bí wọ́n ṣe gbọ́ràn sọ́lọ́run lẹ́nu ẹ̀, torí nǹkan kan ló bá wọn dé ilẹ̀ Fáráò, Ilẹ̀ Egypt.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n sọkún, wọ́n kígbe, Ọlọ́run sì gbé Mósè dìde, wọ́n sì kúrò ní ilẹ̀ Egypt. Kí wọ́n tó kúrò, ẹ mọ̀ tó ṣẹlẹ̀ sí Fáráò. Ẹ ṣayé eré, ẹ̀yin olórí wa, ẹ ṣayé eré, ẹ má hùwà bíi Fáráò. Ẹ ṣaré ayé yẹ. Gbogbo wa ní Nàìjíríà ló nífẹ̀ẹ́ orílẹ̀-èdè. Nípa ti iná, èmi mọ̀ pé tá a bá ní ká máa wo government house or government houses tó wà ní
Nàìjíríà.
Ní Nàìjíríà, Iná ò kì í lọ.
Àwọn ilé ìjọba.
Iná ò kì í lọ. Èmi mo dẹ̀ mọ̀ pé system kan ló fà á tí iná ò fi ń lọ. Tá a bá tún bójú wo pé kí ló dé tí iná wa ò fi gún régé, ẹ rí i pé àwọn olórí wa kan, wọ́n lówó gan débi pé àwọn ló ń ta generator. Nígbà tí ó bá di pé àwọn tó wà níjọba, àwọn tó wà lóṣèlú tán lágbára, tán lówó, àwọn náà ló ń kó ẹrù tí tó dàbí generator, tó dàbí tó ń kó wọlé. Báwo lẹ ṣe fẹ́ kán jòkó, kán ronú pé iná kánjí pé kó lè di nǹkan tí ó máa dọ́dọ̀ mẹ̀kúnnù?
Torí pé iná Kainji ọ̀hún ló ń lọ sí Nìjẹ́, Kainji dam Wọ́n ti múná lọ Nìjẹ́.
Ẹ máa gbọ́. Gẹ́gẹ́ bí àwa ṣe kà á nínú ìwé ìtàn, àwọn bàbá wa tí ó ṣe dam Kainji yẹn, wọ́n ya owó kéréje náà yáǹgbà yẹn tán ṣe. Niger Republic tá à ń sọ pé wọ́n fún níná yìí, ó ní ìdí tí wọ́n fi ń fún wọn níná. Wọ́n ṣe àpérò, wọ́n sì ṣe àdéhùn wípé ẹ̀yin Niger, ẹ má ṣe dam sí òkè omi káwa náà tá a bá ti dam, a máa fún yín ní iná, ẹ máa sanwó. Gẹ́gẹ́ bí a ṣe rí lórí àwọn fọ́nrán kan, ó fi hàn pé iná tó ń lọ láti Kainji, gẹ́gẹ́ bí àdéhùn tó yẹ pé Nàìjíríà àti àwọn bàbá wa ti bá wọn ṣe ńgbà yẹn, wọ́n fún wọn níná lóòótọ́. Iná wọn dẹ̀ ó jágeere, ó normal, ó dẹ̀ ó stable, débi pé ńgbà tí Nàìjíríà gé iná wọn nípa ogun tó ti àwọn ológun tó gbàjọba tó ń pè ní sanction Nàìjíríà, ECOWAS kọ́ ló níná Nàìjíríà. Nàìjíríà kàn jẹ́ member ECOWAS ni. Gbogbo ọgbọ́n tó fi ń ṣèjọba nọ́mọ̀, ṣùgbọ́n ó ní ìdí kan tó fi jẹ́ pé wọ́n já iná yẹn. À ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní ọrọ̀ ajé wa gbogbo ẹ̀, ẹ jẹ́ nǹkan sọ ti náà yìí. Wọ́n fún wọn níná. Obìnrin kan wá sórí fọ́nrán, ó ní ká bẹ Nàìjíríà. Ó ní nítorí pé iná wọn ò mọ, wọ́n ti wà nínú òkùnkùn láti bí ọjọ́ 4, 5, pé wọn ò mọ nǹkan tó ń jẹ́ torchlight tẹ́lẹ̀, wọn ò mọ nǹkan tó ń jẹ́ solar lamp tẹ́lẹ̀. Eléyìí tí solar lamp tí TB Joshua lọ ṣe fún wọn lákòókò nígbà kan tó ń ṣe, wọ́n ní àwọn ò mọrú ẹ̀ torí iná wọn já geere ni.
Ní Nìjẹ́ táwọn fún nínú.
Ẹ wá wò ó, ó já sí pé àwọn olórí wa, wọ́n ní ìfẹ́ àwọn ará ìta jù wá. Ṣùgbọ́n mo dẹ̀ fún pé ká pàkíyèsí yín sí nǹkan kan. Àwọn tó ń sọ̀rọ̀ pé wọn ò ní torchlight, ọmọ Yorùbá gidi ni. Ó ní wọ́n ti fi bẹ̀ ṣe lé. Ó dẹ̀ tó wá sọ pé wọ́n ti fi ṣe lé.
Wọ́n ti forílẹ̀-èdè Nìjẹ́ ṣe lé.
Nítorí kíni? Gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Sam ti sọ lẹ́ẹ̀kan, àwọn states bíi mẹ́fà kan tó clear ni wọ́n bá Niger
Niger sàlà.
Àwọn ọmọ Nàìjíríà tó wà ń bẹ̀, millions ni wọ́n. Wọ́n ní tá a bá sọ̀kò sọ́jà, á bá ará ilé ẹni. Mo dẹ̀ ń bẹ ìjọba, kí la fẹ́ jagun fún? Kí ECOWAS, a lè sọ pé ECOWAS, pé a ṣe chairman ECOWAS, ṣùgbọ́n èmi mọ̀ pé kì í ṣọ̀rọ̀ ECOWAS yìí nìkan ló wà ń di ogun tán fẹ́ lọ jà yẹn. Ẹ dẹ̀ kíyèsí nǹkan kan, ṣé bí gbogbo ala lọ léèwé tá a gbọ́, tá a lè sọ Gẹ̀ẹ́sì díẹ̀díẹ̀, nígbà tí Senate president ń ka lẹ́tà president, èmi ò rí ibi tí èmi rí àwọn nǹkan kan tó dàbí ẹni pé wọ́n ṣí ọwọ́ bò níbẹ̀. Ẹ já béèrè lọ́wọ́ ara wa, Senate president adédé kọ lẹ́tà sí Senate pé ẹ mo kàn fẹ́ fún yín ní information ni o? Ó ní tán béèrè fún, torí wọ́n mọ̀ pé lábẹ́ òfin Nàìjíríà constitution wọn, president ò lè déédéé gbéra kó lọ́ọ́ máa ṣígun lu ìlú mi. Ṣùgbọ́n kán wá di pé adé Senate, wọ́n sọ pé president ò béèrè pé kán tó bá ní kán support èèyàn, kí ni ìtumọ̀ ẹ̀? Ẹ wo, ẹ jẹ́ àṣòótọ́ ní gbogbo nǹkan, òótọ́ ló ń gbórílẹ̀-èdè lékè.
Ọ̀dà, ẹ ṣàlejò mi, ẹ jẹ́ kí n wá béèrè báyìí. Ṣé ẹ rò pé ìpèníjà tó ń bórílẹ̀-èdè Nàìjíríà jagun, ṣé ẹ rò pé kò fẹ́ ju ti orílẹ̀-èdè Nàìjíríà lọ báyìí? Bí ò bá tiẹ̀ wá ju ti Nàìjíríà lọ, ṣé ká sọ pé ó dọ́gba ni? Ẹ jẹ́ ká wo àwọn ìpèníjà orílẹ̀-èdè Nàìjíríà. Refinery Port Harcourt tí ìjọba Buhari tó ní yóò parí ní ọdún 2016, ní December ọdún 2016, refinery ń títí tí bá a ti sọ̀rọ̀ yìí kò parí o.
Àti mẹ́rin tán sọ pé máa kọ́ sí.
Nígbà tó tún di oṣù kẹrin ọdún yìí kí Buhari tó lọ, ìjọba Nàìjíríà sọ pé before the second quarter of the year, Wípé refinery Port Harcourt yóò parí second quarter. Ṣé oṣù June kan ní second quarter parí ni? Torí oṣù mẹ́ta mẹ́ta ní quarter kọ̀ọ̀kan. Second quarter ti parí lóṣù June. Now, nígbà tí ààrẹ Buhari lọ tán, tí Tinubu dé, ààrẹ Tinubu yọ subsidy ní May 29 ló ti yọ subsidy, lọ́jọ́ tí wọ́n búra wọṣẹ́ fún un, tí wàhálà ti dé bá wa. Ààrẹ Tinubu ti tún wá ṣèlérí báyìí pé refinery Port Harcourt ní yóò parí ní December ọdún bíi 7 sẹ́yìn tí ò parí. Ó ti tún promise December míì báyìí nígbà tó ń bá ẹgbẹ́ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ṣèpàdé, NLC àti TUC, pé yóò parí ní December tí ó bẹ̀rẹ̀ sí ń produce epo ń bẹ̀. Ìgbà tó bá parí làwọn tó mọ̀ pé yóò parí, torí ó pẹ́ tán ti ń ṣe ìlérí tí ò wá sí ìmúṣẹ. Àti jẹ àti mú ó ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára. Àti rówó ra epo lọ síbi iṣẹ́ báyìí, gun ọ̀kadà, ìjọ̀gbọ̀n ni. Kò síná, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà lókùnkùn. Ètò ààbò ò dáa, ìjínigbé lọ́tún, ìṣekúpani lósì. Ẹ wá wo àwọn orí títì tí àwọn tirẹ́là tán ti ń rìn tán ti ń ṣubú yìí. Ó pẹ́ tó ti wà bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọdún tí àwọn orí títì tí ò dáa. Àti lọ sí sùkúù ó dogun dandan, ó dáa pọn kí òbí kó tó lọ́rọ̀ ọmọ rẹ̀ ní sùkúù. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ò lè lọ léèwé mọ́. Pẹ̀lú gbogbo àwọn ìpèníjà wọ̀nyí, nǹkan wọ́n sí lójoojúmọ́ lójoojúmọ́ ayé ni nǹkan wọ́n sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Iye tá a bá bá ìrẹsì lónìí, ó ṣeéṣe kó jẹ́ pé nǹkan lè máa bá a lọ́la. Epo pupa tá a fi ń ṣe bẹ̀ jẹun, iye tó máa ń tà lónìí, tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, yóò ti wọ́n sí i. Gbogbo nǹkan wọn yóò sì rí bẹ́ẹ̀, ara sì ní aráàlú. Ṣé ẹ rò pé ìpèníjà Nàìjíríà kò ju ti Nìjíríà lọ tí àwọn ológun fi bínú, àbí kó sọ pé ó jẹ́ dọ́gbandọ́gba? Ìbéèrè tí mo fẹ́ kẹ́ bá mi fèsì sínú nígbà tá a bá padà dé, ò ń bọ̀ ná. Gbogbo ara alé, ẹ mọ́ tí yìí kò ń bẹ̀. Mo nígbàgbọ́ pé gbogbo tá à ń pẹ̀ pẹ̀lú láti nǹkan lẹ̀ ń gbọ́. Bẹ́ẹ̀ sì ti ń pè mí ni mò ń rí i, ṣùgbọ́n a lè gbé ìpè yín. Ojú ẹ̀ ní tiwa o. Ẹ má yìí kò ń bẹ̀, à ń padà bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo kí yín, ẹ káàbọ̀ padà gbogbo alára wa. Ọ̀rọ̀ tó kàn yín tó kàn wá ẹni à ń pẹ̀ kẹ́lù lórí ètò Gbàgede Ìlú níkànnì Kaftan Television Yorùbá tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Àwọn àlejò mi, Ọ̀gbẹ́ni Samuel Ọlọ́runfẹ́mi àti Ọ̀nàrẹ́bù Olúwaṣèjìbòmí Akéde Òṣè lẹ́tí ń gbọ́ ògidì ọ̀rọ̀ lẹ́nu wọn látẹ̀ nǹkan. Ẹ̀yin àlejò mi, ẹ káàbọ̀ padà o.
Ẹ ṣé, bàbá JP.
Ọ̀gbẹ́ni Sáàmù, ìbéèrè tí mo béèrè ká tó lọ, ojú wo lẹ fi wò?
Ṣe rí bàbá jẹ ọmọ tó bá rántí dáadáa, wọ́n á rí i pé ní ọdún 2015, gbà tí ààrẹ tí ó kúrò níbẹ̀ tó wọlé, Minister for State for Petroleum, Dr.
Baba go slow.
Ibe Kachikwu, ó sọ nígbà pé bá 2020 pé àwọn refineries wà pọ̀ ọmọ bẹ̀rẹ̀ iṣẹ́. Mi ò lè mi ìjọ lè gbàgbé yẹn láyé ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dùn pé ah, 2020 refinery máa bẹ̀rẹ̀ iṣẹ́. Lẹ́yìn ní ti Dangote bẹ̀rẹ̀ iṣẹ́ o. Ṣe rí òótọ́ tí ó wà níbẹ̀ ni pé mo sọ, màá dẹ̀ máa sọ. Ṣe rí refineries wa tọkùn, ó lè ṣiṣẹ́ o, ṣùgbọ́n mi ò rí pé ó máa wà lọ́wọ́ ìjọba mọ́. Ṣe rí license a grant Dangote refineries, ó kọjá wọn tí à ń kà lójú pépà o. Èmi máa wí pé àwọn iṣẹ́ kan máa wà lẹ́yìn táwa ò lè rí, bíi wípé torí Dangote is a businessman. Ok, láyé àtijọ́, àwọn mélòó ló rántí pé a ní Elephant cement ìgbà kan?
Ah, ó wà, Eagle Cement náà wà.
Bọ́ báyìí kọ́.
Wọ́n ti parẹ́.
Wọ́n ti parẹ́, wọ́n ti lọ. Ó ti wà monopolize, ẹnìkan ló ń ṣe náà. Pé a fún ẹnìkan ní license láti ní refineries, ó túmọ̀ sí wípé ìjọba ò tún lè wà ní refineries o. Yes, torí tíjọba bá ní refineries, ẹni tá a license yẹn, ọjà ò ní wọlé bó ṣe yẹ kó wọlé mọ́ o.
Lọ́dọ̀ tiẹ̀.
Yes, ọjà ò ní wọlé mọ́ bó ṣe yẹ kó wọlé o, torí pé nígbà tí ẹ bá license kò ní refineries, tíjọba ní tiẹ̀, a mọ̀ wípé capacity ìjọba máa pọ̀ jù, kò lè lówó jùjọba lọ bẹ́ẹ̀ àfẹ́ bẹ́ẹ̀ àkọ́. Owó tíjọba máa ná tá a máa fi máa produce tiwọn, barrels tí wọ́n máa produce á ju ti Dangote lọ. Kí ni ìtumọ̀? Túmọ̀ sí wípé ẹni tí ó fowó ńlá tó fi ṣe refineries, ó ṣeé ṣe Kó wọ́n lu gbèsè o, torí pé nǹkan ti ń ṣiṣẹ́ tó lágbára ju tiẹ̀ lọ. So èmi máa pé yẹn máa pẹ̀lú mi ò sí bẹ̀ bọ̀, mo máa pé ó máa pẹ̀lú agreement wọn pé Ẹ license mi o, ṣùgbọ́n ti yín kò gbúdọ̀ ṣiṣẹ́ mọ́ sí o.
bó ṣe é ṣe.
Capacity tó bá dẹ̀ máa ṣiṣẹ́, capacity ẹ̀ gbúdọ̀ tó tèmi o. Yẹ torí tó bá ti tó tiẹ̀, kò lè tà mọ́. Tìjọba làwọn ya máa ń lo. Ok, láyé àtijọ́, àwọn mìíràn ló máa wí pé local government kọ̀ọ̀kan ní NNPC fueling station. Àwọn mélòó ló mọ̀?
Ìjọba àbílẹ̀ kọ̀ọ̀kan.
Yes, a nílò dò. Ọ̀fẹ́ tó méjì lóru, ìkan wà ní ìta ńlá, ẹlòmíì ló lò. Ìkan fẹ́ wà ní kẹ́ tó dé Ifẹ̀ roundabout. Àwọn ìdàlẹ́ ni. So gbogbo kìíní wọn lẹ́kọ̀ọ́ káwọn èèyàn máa wo wọ́n ta ti license ẹnìkan. Mi ò sọ pé ààrẹ parọ́ pé refinery ò ní ṣiṣẹ́ o, èmi ò sọ bọ̀, èmi kàn sọ nǹkan tó wà nídìí ọ̀rọ̀ yẹn o. Ẹ pé láìpẹ́ wọn pé kí ààrẹ kó tó mẹ́yàn pé àti privatize NNPC. Tẹ́lẹ̀, NNPC ló ní monopoly àti gbépo wọlé. Tá a bá gbépo wọlé tán, à subsidize ẹ̀. Wọ́n á ṣe máa tà fún àwọn independent marketers. Ṣùgbọ́n nígbà tí ààrẹ tó kúrò mẹ́bàá tó kúrò mbẹ̀, wọ́n sọ di private. So NNPC ò lè gbépo wọlé mọ́ báyìí. Anybody ló tí n bá lówó báyìí, mo lè máa gbépo wọlé. Èyí tó bá dẹ̀ wù mí, mo lè máa tà á, torí pé kò sí anybody àti subsidize. Now, ibi tí mo lọ ni pé here rí refineries mẹ́rin ta ni àtọ́kùn. Ohun tèmi rò ní wípé wọ́n ta ti yọ subsidy ni pé tíjọba bá ṣe, ẹ mọ̀ wípé àwọn staff kan wà ń bẹ̀ o. Tẹ́ bá wo iye owó tó ń gbà under Ministry of Petroleum, tẹ́ bá wo budget wọn yearly,
lóṣooṣù,
Wọ́n dẹ̀ ní promotion.
Wọ́n dẹ̀ ní promotion yearly, wọ́n dẹ̀ produce anything.
Wọn ò produce nǹkan kan.
Produce.
Wọ́n sì ń gbowó.
Ẹ lọ tẹ.
Wọ́n dẹ̀ tún ṣe turnaround maintenance.
Maintenance gbogbo ẹ̀, wọ́n ti pé a fẹ́ maintain upgrading of
Kí ló ń ní tí ò ṣiṣẹ́?
That is in billions.
Upgrading of refineries.
Ọ̀dà yìí tí ò ṣiṣẹ́, kí ni wọ́n maintain
Upgrading of refineries. Tẹ́ bá dẹ̀ wo budget Ministry of Petroleum, ẹ wo iye owó tó lọ síbẹ̀.
Ṣé Refinery tó ti dòkú náà upgrade?
Ẹ wo owó tó lọ síbẹ̀. So níwòye tèmi, tíjọba bá lè ṣe refineries yẹn, àtọkùn, ká privatize ẹ̀.
Ṣé ẹ wá rò pé ìyà tó ìpèníjà Nàìjíríà ó tún burú ju ti Nàìjíríà lọ ni?
Ṣe rí, atọ́kùn, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bí a kì í sọ pé bí a orí ọ̀fẹ́ àbí àánú tá a rí gbà lórílẹ̀‐èdè Nàìjíríà o.
Tá a ní faradà.
Tá a ní faradà o lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ṣé wọ́n pé ọmọ ok, ńgbà tá a gbé bọ́ lọ 500, táwọn èèyàn ń pariwo bẹ́ẹ̀ ni pé kọ̀ọ̀kọ̀ ò ní rìn mọ́ lójú pópó. Èmi àwọn kọ̀ọ̀kan ṣe ń rìn báyìí sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ọkọ̀ ṣe ń rìn. So ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ tí ó wà. Then ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà, mò ń sọ fún àwọn kan pé nǹkan wà táwọn èèyàn tí ò yẹ wọn tí mo fẹ́ sọ, nítorí ẹnìkan béèrè lọ́wọ́ mi pé, "Ọ̀gbẹ́ni Sam, ṣé àwọn ológun lè gbàjọba lórílẹ̀ Nàìjíríà?" Mo ní rárá o. Ó ní kí nìdí? Now, tradition kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí òun ṣe pẹ̀lú section 14 subsection 3, wọ́n pé ibẹ̀ yẹn sọ nípa federal character. Now, tẹ́ bá wo appointment of service chiefs, ẹ rí i pé tí n bá di ààrẹ lẹ́nìí, ìfá kí n tó di ààrẹ, máa ti ní àwọn tèmi tó wà ní service, tó wà ní ojú ogun. Tí bá dẹ̀ ń débẹ̀, àwọn tó wà ń bẹ̀ kí ni mo yọ wọ́n dànù.
Ẹ wà fara wọn ti yín sí i.
Kò sí, is a routine process lórílẹ̀‐èdè Nàìjíríà. Tí ààrẹ kan bá débẹ̀, àwọn service chiefs tó bá wà ń bẹ̀, ó pọ̀ jù àwọn ló bí oṣù 6, oṣù kìíní kan, á kàn gbọ́ feedback lọ́wọ́ wọn. Kí ló ń ṣe? Ó kó wọn dànù nìyẹn o. Ó kó àwọn torí pé ohun tí ojú wa rí nígbà tí Gowon tó, nígbà tí wọ́n bá tún Gowon nígbà yẹn, ṣèbí ẹkọ meeting náà ní Gowon lọ́gbà yẹn, kí ó tó dé, wọ́n ti gbàjọba. So ìdí ni pé tí àwọn ààrẹ bá ti débẹ̀, wọ́n máa ní àwọn tí wọ́n tán ń lò, kò sílẹ̀ tó kàn wọ́n. Tí àwọn ọ̀gá wọn bá ṣe wà ń bẹ̀, compulsory retirement ni òun lọ. So wọ́n á mú àwọn loyalist wọn tó wà ní àwọn ọmọ ológun, wọ́n á fi síbẹ̀. Ẹni pé kò sígbà tí àwọn ààrẹ bá ń travel lọ, they have to meet with their service chiefs. Ẹ lọ, nǹkan tí mo sọ, ẹ lọ wò dáadáa. Tí ààrẹ bá fẹ́ travel out, á ṣèpàdé pẹ̀lú àwọn service chiefs and national security advisers. Pàdé wo ló ń ṣe? Mò ń lọ o, ẹ̀dínlé mú o, nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀ o, mò ń padà. So ó pẹ̀lú orí ọ̀fẹ́ tí a ní ní orílẹ̀. Ẹ rí i pé tí ààrẹ Tinubu tó bá kúrò ńbẹ̀ bí ọdún 4 àbí ọdún 8, ààrẹ míì tó bá wọlé tó bá jọ máa Hausa, ok, àwọn tó wà ńbẹ̀, chief of army staff for over 30 something years, Yorùbá ti produce chief of army staff for 30 something years, àti produce chief of army staff.
Custom gan, àwọn òkè ọya níwà.
In fact In fact, ẹ lọ wò ó, àtìgbà tí bàbá Ọbásanjọ́ ti kúrò ńbẹ̀, Tàfà Balógun, mo rò pé Yorùbá ti produce Inspector General Police.
Kò sí.
Ìgbà tatu ní Tatu ní ẹni tó wà ńbẹ̀.
Kò sí.
So gbogbo kìíní yẹn, mo wá sọ bẹ́ẹ̀ pé ìdílé sọ pé wọ́n á lè díẹ̀ kí ológun Àwọn fẹ́ gbàjọba torí pé tí ààrẹ kan bá ti débẹ̀, àwọn kọ́ lu, ok, chief of army staff.
Ó dà, Àwọn ìpèníjà tí Nàìjíríà ń kojú tó lágbára yìí, bóò ní Nàìjíríà ti bọ́ kò lọ́wọ́ ìpèníjà yìí?
ọmọ Yorùbá ni.
Torí kò dàbẹ́ pé bóyá ojútùú yóò wà àbí ìrètí wà báyìí ní Nàìjíríà.
Ìpèníjà tẹ́ ẹ sọ yìí, bá ẹ ṣe ń sọ, mo dákẹ́, mo wá wo gbogbo àwọn ìwé tí mo ti kà nípa bí àwọn ológun ṣe ń gbàjọba ní Nàìjíríà.
Ẹ o.
Ọjọ́ kan mo jòkó, mo ka àwọn ọ̀rọ̀ tán sọ nígbà tó bá gbàjọba yẹn. Mo wá rí i pé wọ́n á sọ pé corruption, our clinics, our hospitals have been reduced to mere clinics, our schools are in shambles. Kí ló change? Our roads Kí ló change?
Bad.
Ẹ jẹ́ ń sọ kinní kan, ọ̀gbẹ́ni Sam àtẹ̀yìn aráalé. Ṣé ẹ rántí Joe Garba? Ẹ dẹ̀ rántí Gowon? Ta ló announce coup? Ṣé ẹ rí in tí àwọn olórí Áfíríkà tán lè ṣe ni pé kán ṣèjọba dáadáa, kán ṣòótọ́. Ẹlẹ́yàmẹ̀yà wọn máa parẹ́. Ẹ wo tí wọ́n bá ju tear gas sí ọjà, ṣé ọmọ Ìgbò yàtọ̀ fún ọmọ Yorùbá yàtọ̀?
Rárá, rárá. Rárá.
Tó bá jẹ́ Ìgbò ló ju tear gas yẹn, á wá exempt àwọn ọmọ Ìgbò wá tàbí Yorùbá ló ju àfi?
Rárá, Rárá.
Kò sí ìjọba tó bá dára, tí ìjọba bá ṣeré. Kí la fi ń pe Awólọ́wọ̀ títí dòní? Àwọn nǹkan tó ṣe, ó wo àwọn ìyà tó ń jẹ àwọn èèyàn. Ẹ wò ó, dàbí ẹni pé wọ́n fẹ́ máa reverse gbogbo kinní yẹn ni, wọ́n fẹ́ máa dá padà sí òkùnkùn ní ẹni tí ò bá kàwé wà.
Bẹ́ẹ̀ ni.
Awólọ́wọ̀ ló wá tanná fún wa. Kì í ṣe iná NEPA ẹni iná nìkan, nǹkan kan ló tanná NEPA, òye ni. Tí òye yẹn bá ti ń yí àwọn èèyàn, á di pé ibi tó ti ń sọ pé láróyà láróyà lókè ọ̀hún, táwọn ọmọ yẹn bá ti lè lọ léèwé. Nígbà tí Jonathan bẹ̀rẹ̀ sí kọ́ iléèwé fún àwọn ọmọ yẹn, ó rí i pé òun fúnra òun, ìmọ́lẹ̀ ló tàn sí ilé ayé òun tóun lè ti láti creek tóun wá di president Nàìjíríà. Ṣùgbọ́n àwọn kan ò fẹ́ rú ẹ̀. Ẹ wo ayé Abíọ́lá. Abíọ́lá sọ pé àkọ́jẹ ẹyin tán dín pé ilé ẹni tó ń fẹ́ fẹ́ ìyàwó tó ń fẹ́ ń gbà yẹn ni. Kẹ́ ẹ wo ibi tó ti ń bọ̀.
Kò jẹ́ ẹyin dídí rí.
Kò jẹ́ ẹyin tó kó fi jẹ bread.
Kábíyèsí.
Ó ní ibẹ̀ lòun ti kọ́ kó lè kẹ́ ẹ lè mọ̀ pé ìmọ̀, òye àti tá à ń rí níbi ẹ̀kọ́, òun ló máa ń gbé èèyàn di ẹni ńlá. Ṣùgbọ́n ó wá dàbí ẹni pé wọ́n ti wá pollute ẹ̀ ní Nàìjíríà. Á dẹ̀ wá rí i pé bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, ìgbà kan làwọn ọmọ Israel tó ń jẹ̀yà, ṣùgbọ́n èèyàn kan lọ́lọ́run gbé dìde. Kò mọ ẹ̀yà o, kò mọ ẹ̀yà tọ́lọ́run bá fẹ́ lo èèyàn láti darí àwọn èèyàn kúrò nínú ìgbèkùn. Kò sí tó ń jẹ́ pé èèyàn kan jẹ́ àbúrò èèyàn kan, èèyàn kan jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ o. Ohun tá a lè ṣe ni pé ká sọ fáwọn olórí wa ká ṣayé eré. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ààrẹ ní tó jẹ́ pé kò mọ ohun tó máa, kò jẹun lánàá, kò tí ì jẹun láàárọ̀ yìí, kò dẹ̀ mọ tó máa jẹ lálẹ́. Tẹ́nìyẹn bá wo bí wọ́n tí ebi pa tó mú búrẹ́dì lórí àtẹ tó dẹ̀ dúró síbẹ̀ tó bẹ̀rẹ̀ sí jẹ, wọ́n á máa nà án nígi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo ohun tó ń bọ̀, oníṣu wàá wà ní oko, wàá máa wáṣu lọ báyìí, ẹlòmíì á máa wáṣu yẹn bọ̀ lókè lọ́hùn. Kò sí tó máa ṣe. After all, ńgbà táwọn darandaran ń jẹ gbogbo oko wa, ṣé a lè kojú wọn ni? Ẹ̀hẹ́n, tó báyìí tó bá lọ́gẹ̀dẹ̀ 10 sóko, tí tó bá lè rí márùn-ún bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí àwọn ará àta tẹ́bi ń pa lè bẹ́ díẹ̀. Mi ò sọ pé mò ń encourage irú, ṣùgbọ́n ìṣòro tó wà ńlẹ̀ Nàìjíríà yìí, anytime ẹ wo àwọn senators wa, wọ́n wá ẹ let the poor breathe.
Let the poor breathe.
Ṣé rí poor, mo fẹ́ define nsìn. Àwọn tó bá ń wọ aṣọ, tá ń wọ agbádá, tá ń ṣe gbogbo tá ẹ rò pé kinní yẹn, wọ́n ti láṣọ wọn yẹn síbẹ̀ ni o. Wọ́n ní àràkún láṣọ Gbági.
Láṣọ gbági.
Wọ́n ti ní síbẹ̀ ni o, dry cleaner ti ṣe síbẹ̀, wọ́n ra ń wọ̀ díẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kọ́mọ́ ebi ń pa mẹ̀kúnnù.
Wọ́n fi agbádá bo ebi mọ́lẹ̀.
Ṣùgbọ́n tó bá dé ojú ẹ̀, ẹ wá mọ̀ nígbà tẹ́ ẹ bá sọ pé ẹ kàn wo Nàìjíríà sùúrù, kò sí ní tẹ́ ẹ lè ṣe ní 8,000 ló tọ́ sí àwọn mẹ̀kúnnù, ló tọ́ sí àwọn èèyàn.
Odidi ìdílé.
Ìyẹn tó rùyàn nínú àwọn olórí wa ń ṣe àwọn nǹkan kan. Ẹlẹ́fẹ́ ra jíìpù ńlá bọ̀ǹgì bọ̀ǹgì bọ̀ǹgì, ẹ fẹ́ ṣe gbogbo.
Kí a sọ pé kẹ́ ẹ má ṣe nǹkan fáwọn olórí, ṣùgbọ́n ẹ jẹ́ àfọgbọ́n sí. Ẹ wo senator, president tó ń sọ̀rọ̀ iye owó tó máa pín fún àwọn senators, ó dẹ̀ ń sọ pé àwọn ìṣòro wọ̀nyí tó ti wà láti bẹ̀rẹ̀, ó sì wà bẹ́ẹ̀, ó kàn ń gbèrú sí ni. Òun làwọn èèyàn tó máa ń bí àwọn èèyàn nínú. Èmi ń sọ kọ́lọ́ndẹ̀ dáríjì gbogbo àwọn tó wà níjọba. Nígbà tán bá wà ń bẹ̀, etí wọn á di, wọn ò ní gbọ́ ohùn mẹ̀kúnnù mọ́. Òun ló máa jẹ́ kí senator kan kó dìde kó máa sọ pé you go and enjoy your holidays, nígbà táwọn mẹ̀kúnnù tán jẹ́ Ẹ wo ọ̀nà wa, wọ́n ti ń ṣọ̀nà Èkó láti Ẹja wá sí subsidy ní eléyìí tá a sọ pé refineries.
Ń jìyà. 1999.
I agree with you in total. Wọn ò fẹ́ kó ṣiṣẹ́ ní refinery wa lè ṣiṣẹ́, wọn ò fẹ́ kó ṣiṣẹ́ ní. Tó bá fẹ́ kó ṣiṣẹ́, á ṣiṣẹ́. Dangote ò lórí méjì. Tí ò bá dẹ̀ sí pé àwọn bàbá wa Buhari wọ́n sowọ́pọ̀ mọ́ Dangote, wọ́n kì í lẹ́yìn, kò lè dúró ń bẹ̀ yẹn. Ṣé báwọn kan ló fún Dangote nílẹ̀ ibẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé? Kí ló dé tẹ̀tí ẹ̀rọ ti mẹ̀kúnnù? Ẹ ṣèlérí fún mẹ̀kúnnù, ẹ dẹ̀ sọ pé kí mẹ̀kúnnù má bínú. Ẹ ṣèlérí, ẹ múṣẹ. Ẹ ní refineries mẹ́rin lẹ máa kọ́ lọ́dún 8. Eléyìí tó wà ńlẹ̀, ẹ ṣe, kò sí nǹkan kan tó ṣiṣẹ́. A dẹ̀ ń béèrè, bàbá wa Olúfàlàyé tó jẹ́ economist, global economist ni, tó ti ṣe secretary to federal government, ó ní ẹ dáhùn ìbéèrè kékeré yìí, ẹ sọ fún wa iye tó ń fọ jálá epo kan, ká tẹ̀ rí èèyàn kan tó lè sọ. Ṣé a sọ pé àwọn olórí wa ò mọ iye tó ń fọ jálá epo kan ni? Ká wá lè mọ̀.
Iye tó ń fọ 100.
100, tẹ́ ẹ bá wá gbé wá, káwa lè fọkàn mú pé ẹ tú wa jẹ. Ṣùgbọ́n ta ló làwọn owó tẹ fi ń, ta ló ní refineries tó wà ní abroad tẹ́ ti lọ ń fọ epo wọn yẹn? Nígbà tí refineries tiwa tó bá ṣiṣẹ́, wọn ò ní lè gbépo lọ refinery tiwọn lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí, mo ń sọ̀rọ̀ kan, àwọn patriotic citizens Nigeria, the tribe is thinning out, ó ń parẹ́ ni. Ṣé bẹ́ẹ̀ gbọ́ ohun tí bàbá wa Afẹ́ Babalọ́lá sọ?
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ àwọn olórí wa ńgbà tán, ẹ wo nǹkan tí Jonathan ṣe sílẹ̀ nípa 2014 confab, ẹ lọ ka gbogbo kinní wọ̀nyí. A ní kankan ṣe ní pé ká sì máa sọ ìbò ńláńlá ní Senate, ká máa ṣe gbogbo ẹ̀. Ojú wa la rí tí ó ní 2% tó ń wọ two credits tó ń ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n ìwé yẹn ti wà ń bẹ̀, ètò tó wà ńlẹ̀ tí ò lè jẹ́ kí ìyà ó jẹ mẹ̀kúnnù, subsidy tá à ń sọ yìí, ṣe báwa náà ti wà níjọba rí. Nígbà tí Jonathan dẹ̀ kó àjọ wọn tó kójọ, wọ́n ṣe ṣùọ́pí, wọ́n tí wọ́n bá yọ subsidy, ìyà tó máa jẹ àwọn èèyàn, àwọn alágbárí ti sọ̀kalẹ̀, wọ́n ti mọ̀ pé ìyà máa, ìlera díẹ̀díẹ̀ máa wá, ìnira máa wá. Wọ́n á ní òkè kí náà lè fi cushion gbogbo kinní wọn, palliatives. Palliative gan kì í ṣe nǹkan tó dáa, so torí kò lè fún ẹ lókun dalẹ̀. Wọ́n kí ló dé tí ìyà yẹn ò ní pọ̀? Ẹ wò, ṣe bí ìgbà kan làwọn ọmọ iléèwé tán wọ buses l'Ondo State. Òbí àrí òbí before that time, àrí òbí tó lọ ń yáwó lọ́wọ́ tenant tá fún ọmọ ẹ̀ lọ iléèwé, ṣùgbọ́n ìgbà tí ò sí yẹn mọ́, ọmọ ń lọ iléèwé adé.
Ẹ ṣeun.
So, gbogbo kinní wọ̀nyí, tá a bá rò ó papọ̀, a rí i pé in tó ṣẹlẹ̀ ní Niger, ó fẹ́ farajọ, nítorí pé kíni, tíyà bá ti jẹ àwọn mẹ̀kúnnù, àwọn kan wà níbì kan gẹ́gẹ́ bí àwọn ológun tó máa máa wo ìyà tó ń jẹ wọ́n. Tí kí n tó to conclude, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láfíríkà, àwọn amúnisìn àtijọ́ wọ́n lọ́wọ́ sí. Tó o bá lọ́wọ́ sí, ẹ wo ìgbà tí bàbá yìí, former CSO Abacha,
Al Mustapha.
Ó sọ, ó ní kinní kan wà ní north, ó ní Californium. Mo lọ Google ẹ̀, $27 million náà ń tà.
Kábíyèsí, ó sì wà lókè ọya.
Ẹ tún wò ó, táwọn olórí wa bá ń ṣòótọ́ pẹ̀lú wa, wọ́n ní afẹ́ àyáwó àṣẹ gbogbo ẹ̀. Èèyàn kan wá sórí tẹlifíṣàn kan tó ń pè ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ l'Àbújá. Ó ní àwọn kan jí owó Nàìjíríà, pé Owó yẹn wọ́n ń pè ní stamp duties. Over the years wọ́n lè account fún. Wọ́n ní tá a bá dẹ̀ ní owó yẹn pé àyàwó máa tún máa yá àwọn èèyàn lówó ni.
Aṣòfin ló sì tó àṣírí jáde.
Kí ló dé tẹ̀ ẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀? Ẹ wo refinery ò ṣiṣẹ́, ẹ̀yin ni ò jẹ́ ó ṣiṣẹ́. I challenge you, our leaders.
Ẹ ṣe ojú òde tì í. Ọ̀gbẹ́ni Sáàmù, kó tó di pé àmọ́ kù ní abala tá a wà yìí, kí ló dé tí gbogbo nǹkan tó bá ti jẹ́ iléeṣẹ́ ìjọba tó máa ń tí ayé rẹ̀ máa ń bàjẹ́ Nàìjíríà? Kí ló dé? Ìdí tí mo fi béèrè rèé o. Ẹnìkan ń ṣe àlàyé ọ̀rọ̀ kan fún mi. Ó ní ẹ̀gbọ́n òun tí ń bẹ nílùú òyìnbó pè pé sùkúù wo làwọn ọmọ òun lọ. Òun á wí fún yín pé private school ni. Pé ẹ̀gbọ́n wa bínú, ó yarí burúkú pé kí ló dé, sọ fẹ́ ba àwọn ọmọ aláyé jẹ́ ni?
Ọkùnrin lọ school.
Àwọn ọmọ ń lọ sí private school, kó wọ́n lọ sùkúù ìjọba. Ó lóun wá fún ẹ̀gbọ́n òun léṣe padà pé àǹtí, pé private school ló dáa jù lórílẹ̀‐èdè Nàìjíríà, pé káyọ̀ àwọn má bàa bàjẹ́ la ṣe kó wọn lọ sí private school. Ah, ó lẹ́ àǹtí wọn wá sọ pé ah, ẹ̀ẹ́, pé ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè tí mo wà ń bì, Pé lamẹ́ríkà tí mo wà ń bì, pé ilé ẹ̀kọ́ ìjọba ló dáa jù, pé ọmọ tí a bá fẹ́ káyé rẹ̀ ó bàjẹ́, ilé ẹ̀kọ́ ìjọba ló dáa jù níbi tí mo wà yìí.
Lọ́hùn, bẹ́ẹ̀ni.
Ó bá dákẹ́. Ṣùgbọ́n ní Nàìjíríà, gbogbo nǹkan tí ìjọba àpapọ̀ bá ti fẹ́ dáwọ́, tó bá ti dáwọ́ lé, gbogbo rẹ̀ máa ń polúkúmuṣu ni, ayé rẹ̀ máa ń bàjẹ́ ni. Nígbà tí ìjọba tí ò lè bójútó ọ̀rọ̀ náà mọ́, wọ́n làwọn privatize iná.
Kọ́ lọ PHCN.
Àwọn ó di PHCN, nígbà kan ó tún di power holding, títí títí tí báwo tún di disco
Wọ́n dẹ̀ hold the power wọn.
Títí báwo tún di disco. Kò nítumọ̀, kò lójú tí Nàìjíríà sì ń fún orílẹ̀-èdè míì níná. Ilé ìwòsàn ní Nàìjíríà ó ti parẹ́. Bí ilé ìwòsàn tí ilé ìwòsàn ò bá bàjẹ́, àwọn olórí Nàìjíríà wọn lọ́mọ tọ́jú wọn lórílẹ̀-èdè bòmíì.
Ṣe bí àwọn Saudi, ṣe bí Ìbàdàn náà sọ pé wọ́n ti wá ń tọ́jú
Ní ayé Western Region, Wọ́n ní UCH náà tí wọ́n tọ́jú ọba Saudi.
UCH.
Ṣùgbọ́n báyìí, gbogbo àwọn olórí Nàìjíríà, ìlú òyìnbó náà ti ń tọ́jú ara wọn, èyí tó lọ France, èyí tó lọ US, èyí tó lọ UK, èyí tó lọ India. Kódà ọ̀pọ̀lọpọ̀ náà wọn olóṣèlú, Dubai nílé ìsinmi wọn tán ti ń sinmi. Kí ló dé? Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n sọ pé kán privatize rẹ̀. Ṣé àwọn tó wà níjọba, ṣé wọn ò ní làákàyè kankan rárá ni, tó jẹ́ pé nǹkan wà tọwọ́ wọn bàjẹ́ tí wọ́n ṣẹ̀ wá sọ pé kán máa gbé fáládàáni? Refinery NNPC báyìí, wọ́n padà privatize rẹ̀ gbẹ̀yìn ni. Refinery tó tún ń bọ̀ báyìí, àwọn èèyàn tuntun wò yẹn, ṣé pé kì í ṣe pé wọ́n privatize kí nítorí pé agbára ìjọba ò ní ká? Kí ló dé tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ti wà lọ́wọ́ ìjọba àpapọ̀ tó ń bàjẹ́? Kí nìdí?
Ṣe rí atọ́kùn, àwọn honourable wọn ti sọ tán. Tí a bá ní ìjọba tí wọn ò jó lóòótọ́ mọ́ sí ara ẹ̀, tó yẹ pé àpárá wọn nìkan ṣé wọ́n sọ nípa bàbá Awólọ́wọ̀ nígbà yẹn. Ẹ pé ìjọba bàbá Awólọ́wọ̀ nígbà yẹn, jọ́nà gọọmẹ̀ntì nígbà yẹn, wọn ò ro tiwọn, bàbá ò ro tiẹ̀, tí àwọn ará ìlú ni bàbá ń rò. Wọ́n yẹ pé ti àpò mi nìkan, ti ẹbí mi nìkan, no. Bàbá ro ti gbogbo àwọn ará. Ṣe nígbà yẹn bí free education wà gbà yẹn, tó yẹ pé nígbà yẹn pé school ìjọba ó in fact, kí ló tiẹ̀ jẹ́ private school nígbà yẹn? Nígbà tó yẹ pé wọ́n fi commitment, ok, ẹ ń sọ ilé ẹ̀kọ́, kí ni budget wa to education? UNESCO standard is very clear. UNESCO sọ wípé tá a bá rí orílẹ̀-èdè tó fẹ́ mú ẹ̀kọ́ ní ọ̀kúnkúndùn, at least 25% of your budget
Wọ́n dà sórí ètò ẹ̀kọ́.
Ayé Jonathan nìkan láti rí 11%. Ẹ lọ Google ẹ. Ayé Jonathan, àbí Jonathan ti ẹ̀ kàwé, bí ó jẹ́ PhD holder ló tẹ̀ jẹ́ kó value ẹ. Tẹ́ bá wáyé Jonathan, rí i pé ASUU strike kò kọ́ mọ̀ káwọn èèyàn lọ Google ẹ o. Láyé Jonathan kò kọ́ mọ̀, mi sọ pé kò wá o, kò pọ̀ bí eléyìí, because 11% of the budget allocation ó lọ sí ẹ̀kọ́, àárín 6, àárín 9. Now ngbà tá, ok, ẹ wo state level now. Tẹ́ bá dé lára àwọn girama girama tó wà ní state, àwọn secondary school, atọ́kùn, Ẹ béèrè pé ṣé àwọn èèyàn ló wà bí abẹ́rẹ́ kó?
Ògiri ti wó. Ògiri ti wó.
Mo dé ẹ sábà kò tó ṣẹlẹ̀ báyìí, àwọn old student association, àwọn àwọn olóhùn túlẹ̀ kò ṣe.
Àwọn ló run school.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ibi tí ẹ̀kọ́ tó bàlẹ́ dé o, àwọn student àbí kọ́ lọ ibi gate náà ti ń bẹ̀rẹ̀, wọ́n á tún gate wọn ṣe, wọ́n á dẹ̀ kọ́ síbẹ̀ 27 set.
Àwọn míì wọ́n lè kọ́ kíláàsì méjì péré fún wọn.
So ìjọba o, gbogbo kíní wọ̀nyí kò kan ìjọba nítorí
Kí ló dé tí gbogbo nǹkan fi ń bàjẹ́ lọ́wọ́ ìjọba Nàìjíríà?
nítorí Ṣe rí atọ́kùn, ìdí ni wípé wọ́n máa ń pè kan pé Ṣe rí atọ́kùn, atọ́kùn,
Ètò ìlera bàjẹ́, ètò ẹ̀kọ́ bàjẹ́, ètò ìṣúná bàjẹ́, ètò ààbò bàjẹ́. Ṣé kí wọ́n tún máa privatize ètò ààbò Nàìjíríà ni?
Wọ́n máa ń sọ wípé
Wọ́n ti privatize ẹ̀. Ẹ rí Niger Delta man tó olóhùn lọ́wọ́n ọmọ ogun tó Àdéhùn
Àṣàyè Kúbọ̀. Nígbà mo bá sọjọ́ Nígbà bàbá Buhari, A ní ẹ pé òun gangan ni Minister of Petroleum.
Tẹ́lòmí ò ní fọ́ọ̀mù tiẹ̀.
Under oil theft tó lẹ̀ ní Nàìjíríà, òun ló pọ̀ jù. Wọ́n ná fọ́ ọ̀pá epo, kí ló fi sí? Ó fi tòǹpòlò ṣe. Ẹ mọ̀ pé ńgbà yẹn, gómìnà wa nípínlẹ̀ Ondo wà yẹn rèsì pé báwo lẹ ṣe máa gbé àwọn ammunition fún ẹ tó yẹ pé is a non àmọ́kùnrin ní non-state actor.
Kì í ṣe lógun.
Kò ń ṣe ológun, ẹ kó bọ́ fún ẹni kó máa wo pipeline wa. Ẹ mọ̀ pé ńgbà tí ààrẹ débẹ̀
Ta sì lólógun, ta lọ́lọ́pàá, ta ní méjì, ta ní sọ́jà, ta ní gbogbo rẹ̀.
Nígbà tí ààrẹ débẹ̀, ẹ mọ̀ pé àṣàṣe ògùn bọ̀ náà ti lọ kí ààrẹ.
Bẹ́ẹ̀ ni.
Tó sọ
Àtìgbà tó ti lọ kí ààrẹ dé báyìí ní display ìbọn social media.
Bẹ́ẹ̀ ni, tó sọ pé kìíní So ohun ibi tí mo lọ wípé má sọ wípé ibi tí ọkàn ẹni bá wà ní ìṣúra ẹni bá wà.
tó lóun náà ọmọ ogun tó Ṣé ká sọ pé àwọn tó ń ṣàkóso Nàìjíríà, ọkàn wọn sí Nàìjíríà ni?
Ibi tí mo no Ibi tí mo lọ lé pé bí a mo jẹ́ bí gómìnà, ọmọ mi ò sí ní secondary school, then kí ló fẹ́ fa ọkàn mi sí pé ká pé commissioner for education kó máa fún mi ní report on monthly basis on the state of our secondary schools, the structure? Mi lọ́mọ tó lọ bẹ̀. Hospital wà mi, orí fọ́ mi pẹ́rẹ́, ó dògbò kú. Tí n bá dẹ̀ lọ, mo ní private hospital tí mò ń lọ, mo ní àwọn doctor tó yẹ pé private hospital ni wọ́n tí mo gbẹ́kẹ̀lé. Sí nọ́mbà tẹ̀ lọ ní mother and child, kí ló kàn mí?
Ó fẹ́ gé kan.
Mo fẹ́ gé ìkànnà.
Ó lọ Dubai.
Security, mo ń lo bulletproof car.
Bulletproof láì lọ sí gbogbo Sambisa.
Mo ń jáde, advance mi gan ó tó bí mẹ́fà, backup team mi ó tó bí méje, well equipped. So tí bàbá yìí bí bá tiẹ̀ gbọ́kadà rìn ní Oǹdó sí ọ̀rẹ́, kí ló kàn mí? So tó bá yẹ pé ọkàn wọn, tó yẹ pé àwọn olóṣèlú wa, tó yẹ pé lóòótọ́ lóòótọ́ wọ́n mú ètò gbogbo kíní wọ̀nyí ní ọkàn wọn gan wà àásán wà pé sẹ́gun kíní wọ̀nyí ó dẹ̀ ṣeé ṣe o. Ká amend the constitution wa. If you are a councillor, tó bá lọ́wọ́ tó ń lọ ilé ẹ̀kọ́, go and withdraw them. Ńgbà bàbá Awólọ́wọ̀, ńgbà tí ó create free education, bàbá Awólọ́wọ̀ mú ọmọ ẹ̀, òun fúnra ẹ̀ ló lead ọmọ ẹ̀ lọ sí school ìjọba. Right from a councillor, o ò gbúdọ̀ lo private hospital, o gbúdọ̀ máa lo state public hospital. Tó bá ṣe lọ́mọ tó ń lọ ilé ẹ̀kọ́, wọn ò gbúdọ̀ lọ private schools, wọ́n gbúdọ̀ máa lọ public schools ni. Gbogbo kinní wọ̀nyí, ẹ̀sà tó bá wà ń bẹ̀, ẹgbẹ́ gbogbo kinní wọ̀nyí á níyànjú.
Torí ìdí tí mo fi ń bẹ̀rẹ̀
Ṣùgbọ́n ìbéèrè wa ni wípé àwọn aṣòfin àgbà tán máa amend kinní yẹn, ìjẹ́ wọ́n ṣe tán àti ṣe?
ẹ o ẹ o
Wọ́n lè ṣe. Ẹ̀mọye gómìnà tó ti fara tán ti kúrò lórí gómìnà, tán dẹ̀ ti di senator. Ṣé ẹ fẹ́ tán fúnra wọn tún nǹkan tán ń jẹ tán?
In fact, asọ́nà pé àwọn méjì báyìí wọ́n ti jẹ́ mínísítà rí, Wike àti El-Rufai. Wọ́n padà lọ di gómìnà ọdún 8.
Wọ́n di gómìnà, Wọ́n tún padà sípò mínísítà báyìí.
Ṣẹ́rí To support him, tí a bá wo àwọn orílẹ̀-èdè bíi India, bíi gbogbo àwọn tó ti mókè, ẹ rí i pé wọ́n ní àwọn olórí nígbà yẹn tó jẹ́ pé à ń pè wọ́n ní philosophers.
So ìgbà ló wà.
Wọ́n mọ ohun tó ń wá fún orílẹ̀-èdè wọn. Ẹ wo India, ẹ lọ ka history India, ẹ rí i pé India ò ní history burú bí, ṣùgbọ́n nísìnyí India ti, ẹ wo àwọn gbogbo àwọn big big companies ní India ló ní wọ́n, torí ètò ẹ̀kọ́ wọn ó múnádóko ní tó ìbá ṣẹlẹ̀. Ṣùgbọ́n Nàìjíríà, àwa pa igi rẹ́ nítorí pé kí ni Awólọ́wọ̀ ṣe tiẹ̀ níbí, Àsìkò ṣe tiẹ̀ lọ́hùn, Ahmadu Bello àtàwọn ṣe tiẹ̀, wọ́n ṣe tiwọn lọ́hùn. Àwa jẹ́ kí kinní yẹn ó continue débi pé èèyàn kan tó bá lóòótọ́ nú àwọn bàbá yẹn, Ajásin, ilé mélòó la Ajásin kọ́? Mo sì ọjọ́ kan tá a lọ bá bàbá Ajásin nígbà kan tó lọ, a lọ kọrin, òun náà orin náà ló sì wà kí lórí yẹn? Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó, bàbá wa kò bá wa lára mu.
Ẹ ṣé bàbá wo. Èmi ìdí tí mo fi ń béèrè gbogbo tí mo fi ń béèrè gbogbo ìbéèrè lọ́wọ́ yín.
Àlọ́ olórí tí a need, àwọn olórí tó máa deep, tó jẹ́ pé wọ́n kàn ní commitment sí àwọn ènìyàn ní, kì í ṣe ẹlẹ́yàmẹ̀yà tá à ń sọ yìí. Ibo lè rule wa, Hausa ni wa, à support Yorùbá nìkan ló lè ṣe.
Hausa ò lè ṣe, Yorùbá ò lè
Ìyẹn ò sí ní ọ̀rọ̀ orílẹ̀-èdè tó bá fẹ́ mókè, kò yẹ kó wà ń bẹ̀.
Gbogbo nǹkan ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló bàjẹ́ pátápátá.
Railway,
Federal road ò dáa, railway ò dáa.
Airport.
Railway tó tún rọ́jú ṣe, àwọn dánàdánà wọ́n tún lọ dá àwọn èèyàn lọ́nà, wọ́n tún pa àwọn èèyàn ńbẹ̀.
Bíríìjì tó ń ṣe, wọ́n tún yọ.
Ọ̀rọ̀ rélùwẹ̀ báyìí, gbèsè ṣe wà bẹ́ẹ̀ mọ̀ pé ayáwó lọ́dà méṣì ṣe ọ̀nà yẹn ní Kaduna Abuja rail project.
Ẹ o.
Ìgbà táwọn jagunjagun dàgbà, táwọn agbésùnmọ̀mí ti hàn pé ó fọ èyí àwọn dúró, gbèsè ṣe wà lórí ẹ̀ báyìí, sọ pé kò ṣiṣẹ́ mọ́, kò pówó wọlé náà.
Àwọn tó sì ń ṣèjọba Nàìjíríà yìí náà, wọ́n ti àwọn bá a ṣe parí ìbò 2023 báyìí, àwọn kan ti múra ìbò 2027 lẹ̀, wọ́n ti múra 2027 lẹ̀ báyìí tí 2023 ò tí ì pọ̀dún kan o.
Ẹ̀yin ará ilé, ọwọ́ yín ló kù sí. Ẹ̀yin náà lẹ́tà ń dìbò.
Honourable Akínbíòṣe, ǹjẹ́ ìrètí ṣì wà lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí?
Ìrètí wà o, nítorí kò sí tí Ọlọ́run ò lè yí padà. Ó lè di àárọ̀ ọ̀la Ọlọ́run lè fọwọ́ tọ́ àwọn olórí wa lọ́kàn kọ́ máa ṣòótọ́. Ọjọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ṣòótọ́ pẹ̀lú wa, lórílẹ̀‐èdè bẹ̀rẹ̀ sí mókè.
Ọ̀gbẹ́ni Sáàmù, ṣé ẹ̀yin náà gbàgbọ́ pé ìrètí ṣì wà fún Nàìjíríà báyìí?
Òdodo.
Torí wọ́n ti sọ pé yóò dáa, yóò dáa.
Ṣé rí?
Nígbàtìgbà tí mo ti wà ní kékeré náà sọ pé yóò dáa o, títí mo fi dàgbà tó yìí, nígbà wo ni ó wà á dáa?
Ó sì máa dáa.
Àtọ́kùn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Honourable, òdodo.
Ká má tẹ̀lé fún wa, ká má tẹ̀lé fún wa nínú 24 hours péré.
24 hours, ẹ sọ pé 5 hours.
Àwọn ẹ̀ ń lo iná níbi tán wà.
Ìṣẹ́jú 5 ládùúgbò mi báyìí, ó lè jẹ́ ìṣẹ́jú 5 láàrin ọ̀sẹ̀ kan tó bá ti mú wá báyìí ní ìṣẹ́jú 5 mú lọ.
Kò sí tí ò lè ṣe é ṣe lórílẹ̀‐èdè. Mo mọ ní Ọ̀tà, wọ́n á pè ibì kan ní this Winners Chapel something, iná ò ń lọ ń bẹ̀ torí pé wọ́n ṣètò, wọ́n ṣètò. Ọlọ́run kàn fi yẹn ṣe, ó fi ṣe model fún wa pé kò sí.
Àpẹẹrẹ.
Kí ló dé tí náà ò lọ ní Ghana? Àwa kọ́ la ń fún Ghana níná. Àwa lọ Ghana, èmi gan ò lè sùn torí pé ìgbà tí iná bá ti lọ ń bí mo lọ sùn ọ̀hún, ìgbà tí mo máa wọ aago 4 a.m.
Torí pé rí náà.
Pé iná wà.
Ó dáa, ẹ̀yin àlejò mi, ojú òní tì yín ẹ̀rọ àlejò òun ni ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n wíníwíní ojú aago èyí náà ní ń lé wa kó lábala tá a wà yìí. Ẹ̀yin àlejò mi, mo kí yín kó látẹ̀ nǹkan o.
Ẹ ṣé, bàbá JP.
Nígbà tí Nàìjíríà ò bá dáa, yóò ṣojú ẹ̀mí yín náà yóò sì ṣojú ẹ̀mí o, yóò ṣojú gbogbo ọkàn tí wòran ètò yìí.
Àmín o. Àmín o.
Ẹ má bínú, ẹ jẹ́ ká lọ sí abala bòmíì. Ìgbàgbọ́ mi ni wípé bàbá tó ké sí yín lórí ètò yìí, ẹ̀ tún jẹ́ wa o.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe ojú òní tí yín o.
Ṣàtọ́kùn.
Ẹ̀yin èèyàn ìlú, ẹ má yìí kò mẹ́, à ń padà bọ̀.